A kú dédé àsìkò yìí, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé àti gbogbo ibi tí atẹ́gùn ètò yìí bá ń fẹ́ dé, ní gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà lórílẹ̀‐èdè alàyè. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó wá látọ̀dọ̀ bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́ ẹ bá mi pín ètò yìí kó lọ viral. Ẹ bá mi pín ètò yìí kó lọ dáadáa. A kú, ẹ bá mi pín kó lọ dáadáa, ẹ jẹ́ kó lọ viral, nítorí wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò kì í sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nìkan, kọ̀rọ̀ tí bàbá wa ṣe Sunday Igboho tó fẹ́ kó lọ káàkiri àgbáláyé ni. Kẹjọ, ẹ jẹ́ ká máa pín. Bàbá mi Kọ́láwọlé Saheed, God bless Saheedi, God bless you, God bless you sir, God bless you too. Ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó lọ viral. Bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lọ́wọ́ ní ká jẹ́ kọ́rọ̀ ìdí mímọ̀ fún yín. Wọ́n ní alákọ̀ọ́kọ́ níbẹ̀, àwọn kan wọ́n ń lo fọ́tò wọn, wọ́n fi scam àwọn èèyàn. Gẹ́gẹ́ bí èmi àti yín ṣe mọ̀ wípé bàbá wa Chief Sunday Igboho, látìgbà tí movement yìí ti bẹ̀rẹ̀ tàbí kó tó bẹ̀rẹ̀, bàbá wa Ọlátúndé Amúsàn, ẹ káàbọ̀, mú kí yín sórí ètò yín, ètò wa. Bàbá wa ní ká sọ fún yín wípé gbogbo àwọn account tẹ́ ń rí ní Facebook, tẹ́ ń rí ní TikTok, tẹ́ ń rí ní YouTube tọkọ Sunday Igboho sí, wọ́n ní ká jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí kankan bẹ́ẹ̀ o, pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ní nǹkan tí ó bá wùn kẹ́ rí lórí social media, ẹni gbogbo wa la mọ̀ pé bàbá wa ṣe Sunday Igboho ní sọ ọ̀hún ní bẹ́ẹ̀ anybody ṣe business online, wọn ò ní béèrè owó lọ́wọ́ anybody online, wọn ò ní béèrè dúkìá àbí anything lọ́wọ́ anybody online. A ti rí àwọn pages tó ń gbé káàkiri tó ń lo orúkọ bàbá wa ṣe Sunday Igboho, orúkọ wọn gẹ́lẹ́ ló ń lò. Simple matter that doesn't need owó ọlọ́pàá, Òkúta Gidi come out at. Oh, bàbá mi Sunday Adébánjọ, ẹ ká tiẹ̀ sì fọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe sílẹ̀ báyìí. Nǹkan tí bàbá wa ní ká sọ ó wà very very important. Òun dẹ̀ ni wípé àwọn òun anybody kó send owó sẹ́nì kankan through account àwọn tí àwọn orúkọ àwọn táwọn èèyàn lọ fi ń ṣe account káàkiri, torí wípé nísìnyí báyìí, ǹgbà táwọn kan tí à ní dárúkọ táwa mọ̀ tí wọ́n ti rí nísìnyí pé kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹ́, ìṣe ló ń le sí. Kàkà kí àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ní kórìíra bàbá wa sí Sunday Igboho, wọn ò kórìíra wọn. Àwọn ìjọba gan pàápàá, wọ́n ti gba gbogbo ọ̀nà láti lè rí dájú pé àwa èèyàn, àwa pàápàá jùlọ àwa ọmọ Yorùbá, a kẹ̀yìn sí bàbá wa sí Sunday Igboho. Wọ́n ti gba gbogbo ọ̀nà pé ká lè kẹ̀yìn sí wọn. Wọ́n rí pé ṣe làwa èèyàn sì ń tẹ̀lé wọn sí. So they went another way round. Wọ́n wá lọ àwọn ajá wọn kọ̀ọ̀kan, wọ́n wá lọ forúkọ bàbá wa sí Sunday Igboho, wọ́n fi sí WhatsApp account, kọ́ fi sí Facebook account, kọ́ fi sí Instagram account. Wọ́n lọ ra followers orí ẹ̀ débi wípé follower orí ẹ̀ sì máa wọ bí àbí kìmí wà 200,000, kìmí wà 300,000 ní follower orí ẹ̀, débi pé tẹ bá rí ẹ máa wà. Wọ́n ṣe àwọn account yẹn, àwọn account tí wọ́n fi scam àwọn èèyàn yẹn, wọ́n ṣe débi pé wọ́n ra subscriber tó pọ̀ sórí ẹ̀. Wọ́n ra subscriber bíi 200,000 follower, 500,000 follower, 300,000 follower. Wọ́n rà á láti fi convince àwa ọmọ Yorùbá. Ṣẹ́mọ̀ ẹlòmíì wà tó bá rí Sunday Adéyẹmọ Ìgbòho tàbí Sunday Adéníyì Ìgbòho tí ó rí 300,000 follower lábẹ́, kẹlòmíà believe pé account yẹn tí bàbá wa ṣe Sunday Ìgbòho ni tí follower fi pọ̀ lábẹ́. Ẹ jẹ́ kí n sọ àṣírí Tẹ máa fi mọ̀ pé fake account ni. Ẹ lọ wo gbogbo àwọn account tí wọ́n create yẹn, ẹ rí i pé kò síbì kankan tí wọ́n ti ṣe live ńbẹ̀. Tẹ bá lọ wo dáadáa, ẹ rí i pé kò síbì kankan tí wọ́n ti ṣe live program níbẹ̀. Àwa kan wà tá a mọ account bàbá Instagram tó lè jẹ́ pé fake ẹ̀ pọ̀ bọ̀, àwa kan wà tá a mọ original ẹ̀. Ẹ má send owó sí anybody online, torí pé àti ráwọn ẹ wò kára ẹ̀ ní brother mi Kọláyọmí Kóìkì tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ lánàá. Bàbá tún ní kí gbogbo àwọn media ká pariwo ẹ̀ síta, torí pé wọ́n mọ̀ pé tó bá ti di pé wọ́n ń gbá àwọn èèyàn, tó bá ti di pé wọ́n forúkọ wọn gbá àwọn èèyàn, táwọn èèyàn kan ti ń sunkún, tó ń pariwo, "Ó wà Sunday Igboho ló gbá wa, orúkọ ẹ̀ lọ́ fi gbá wa," kíní kan kìnì kan, láti bẹ̀ a máa máa rí àwọn tó máa máa develop hatred fún bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba dami, ọmọjọmọlọ já wọn láyà májàsọ́lá, ẹni tó wà nílé tó ń dẹ́rù bára odò, ẹni tó wà lọ́jà tó ń dẹ́rù bára odò àtàrà alé. Bàbá wa kọjá ẹni tá a máa tọrọ owó àbí nǹkan kan online. Bàbá wa kọjá ẹni tá a máa send account séyàn online. No. Anybody tó bá rí any Facebook account tó ní òun ní Sunday Igboho, tó ń béèrè owó lọ́wọ́ ẹ̀yin èèyàn, àwọn èèyàn mọ̀ wípé àwọn èèyàn nífẹ̀ẹ́. Zoo Nigerian government politician remove wanted from Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, ẹ máa jẹ́ kó máa lọ lábẹ́ comment section yẹn nísìnyí báyìí. Gbogbo wa la mọ̀ pé Tinubu àtàwọn governor mẹ́fà wọ́n wà ní Benin Republic. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa kọ comment, ká máa bẹ ìjọba Benin, ká máa bẹ ìjọba Nàìjíríà sábẹ́ comment section, kẹ́ máa pe àwọn àjọ àgbáyé, ká jẹ́ kó mọ̀ pé bàbá wa ti Sunday Igboho, ajìjàngbara ni wọ́n, ajìjà fómìnira ni wọ́n, wọn kì í ṣe àdàlúrú. Bí mo ṣe ń sọ lọ, àwọn èèyàn ti rí wípé àti ọmọdé àti àgbà àti arúgbó àti oyún inú àtàfọ́jú àtolójú kan kàtẹ́ tí ò rí rárá, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho. Wọ́n mọ̀ pé kò síbi tí wọ́n ti máa dárúkọ bàbá wa Chief Sunday Igboho, kò síbi tí àwọn ti máa lórúkọ Chief Sunday Igboho tó máa béèrè owó lọ́wọ́ àwọn èèyàn online tí wọ́n ní fún wọn. Torí ẹ̀ ni wọ́n ṣe sásábẹ́ orúkọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn dẹ̀lẹ́ ń forúkọ bàbá wa Chief Sunday Igboho jẹun tí wọ́n disturb. Kò tún wá jẹ́ ká tún máa forúkọ wọn fi ṣe scam. Kò make sense. Ọdún ẹni tí ó bá lọ send owó sí anybody tó rò pé Chief Sunday Igboho lòún send owó sí, you are on your own, torí pé ẹ mọ àwa tá súnmọ́ wọn, kẹ́ mọ àwa tá wà pẹ̀lú wọn 24/7. Tẹ́ bá fẹ́ send anything sí bàbá wa Chief Sunday Igboho, ẹ máa pè wá, ká máa connect yín mọ́ wọn direct. Ẹ gbóhùn ẹni tẹ́ fẹ́ fún ní nǹkan. Kò ṣe pé kéèyàn kan lo òru profile name wọn kó wá máa béèrè owó lọ́wọ́ yín, kẹ́yìn náà máa da owó sí account yẹn, kẹ́ máa fọkàn sí pé bí bàbá wa Chief Sunday Igboho lẹ̀ fún lówó. You are on your own. Kìwọ́ tó bá dé gbé ọ̀rọ̀ business wá bá ẹ, ó jẹ́ kẹ́yìn náà mọ̀ pé bàbá wa Chief Sunday Igboho will never introduce any business to anybody online. Lóòótọ́ ni wọ́n ń ta mọ́tò, wọ́n nílé epo, wọ́n ní orí hòtẹ́ẹ̀lì, wọ́n lóríṣiríṣi kankan, they will never introduce it to you online. Kí ọ̀rọ̀ Yorùbá Nation tó dé gan, èèyàn mélòó ló mọ business bàbá? Ká máa sọ pé èsì tí gbogbo ẹ̀ tí wá rí bó ṣe rí lọ́mọ àwọn máa náà fẹ́ máa introduce sí business online. Let us think about it. Bàbá wa Chief Sunday Igboho sọ pé àwọn ò mọ̀ kankan nípa àwọn tó ń gbórúkọ àwọn káàkiri. Ẹ̀yin tẹ́ bá jólólùfẹ́ bàbá wa Chief Sunday Igboho, ẹ bá wa pín program yìí kó lọ viral. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ olólùfẹ́ bàbá wa Bánjí, Emeritus Professor Adébánjí Akíntóyè, ẹ bá wa pín program yìí kó lọ viral.
Ẹ̀yin tẹ́ bá tún wá jẹ́ olólùfẹ́ ìlú olómìnira ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Yorùbá Nation, ẹ bá wa pín program yìí kó lọ viral, kẹ́jẹ̀ máa comment, kẹjẹ́ káàjọ àgbáyé máa mọ̀ wípé bàbá wa sí Sunday Igboho ṣe anybody. Ẹ̀yin tẹ́ bá tún wá jẹ́ olólùfẹ́ èmi ọmọ yín, àbúrò yín, ọkọ yín, bẹ́ẹ̀ ni èmi lọ́kọ gbogbo yín, gbogbo ẹ̀yin arúgbó yẹn, èmi lọ́kọ yín. Tẹ̀jẹ́ lólùfẹ́ mi ọkọ yín, tẹ̀jẹ́ lólùfẹ́ mi ọmọ yín, kèmi àbúrò yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi share broadcast kó lọ viral. Ó wà very very important. It is gonna go a long way. Tẹ bá share program tí mò ń ṣe lọ́wọ́ yìí, ó wúlò ju kẹ máa share program ẹ òwò ẹ òkúta gidi, ẹ ìyá ọlọ́sùn, ẹ ìyá kinní kan. Gbogbo àwọn yẹn ò tí mọ̀ nǹkan tó kàn. Lóòótọ́ kò kì í ṣẹ̀ṣẹ̀ péyàn dá sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, but ẹ̀yẹn jẹ́ ká gbalẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ẹ ti rí mi, màá ti jáde, màá ti sọ̀rọ̀ fatafata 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 lórí ọ̀rọ̀ yẹn. But nǹkan táwa ń lé báyìí, nǹkan táwa wà lẹ́nu ẹ̀ báyìí báyìí, ó ju ìyá ọlọ́sùn àbí oníṣẹ̀ṣẹ̀ àbí tani ọlọ́run àbẹ́nìkan, ó jù lọ. Tó bá jẹ́ tẹ́lẹ̀ ni, ẹ máa rí i pé a máa ń jáde, a máa wá ń sọ progress wa síta. But we notice that whenever we comes out to say our current situation on this struggle, ẹsẹ̀kẹsẹ̀ iṣẹ́ yẹn á bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́. Káwọn kan wà, àwọn kan wà tó jẹ́ pé ibi kó bàjẹ́ lọ́wọ́, tó bá ti pa fẹ́sì kọ̀ọ̀kan báyìí, wọ́n á sáré lọ ṣe kí ni, wọ́n á sáré lọ da gbogbo ẹ̀rú. Mo rí kọ̀ọ̀kan sùn. Ṣé ẹ gbọ́ bí mo ṣe ń sọ lọ? So bí mo ṣe ń sọ lọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní kẹ́ má forúkọ Chief Sunday Igboho jẹun. Lẹ́nu ìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀ yìí, mo mọ àwọn tí mo lè kà tó jẹ́ pé orúkọ Chief Sunday Igboho ló fi di ẹni tó kọ́lé, ló fi di ẹni tó ra mọ́tò, ló fi di ẹni ni wọ́n fi bọ́ family wọn up till now. Ẹlòmíì dẹ̀ wà nú àwọn ṣẹ́kẹ̀rí, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho lóòótọ́ lóòótọ́, wọ́n nífẹ̀ẹ́ wọn, wọ́n dẹ̀ forúkọ wọn jẹun, àbínú sáwọn yẹn. Ṣùgbọ́n èwo tún wá lábọ̀rọ̀ tún fẹ́ máa forúkọ wọn lu jìbìtì? Ẹ mọ̀ pé ẹ fẹ́ sọ wọ́n dọ̀tá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn. Ẹ rí i pé káwọn ìjọba àpapọ̀, nígbà tí wọ́n gba gbogbo ọ̀nà káwọn ọmọ Yorùbá lè padà lẹ́yìn wọn, tí a ò padà, they went another way. Kí ló ṣe? Wọ́n lọ gbé ìyá Onítìrí oko onígèlè rọ́ wá, wọ́n lọ gbé wá pé at least so that a lè wá dá confusion sílẹ̀.
Èwo tún wá lábọ̀
But to God be the glory, Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀. Ọlọ́run, gbogbo nǹkan tí ìyá yẹn ń gbà lérò, Ọlọ́run ò jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo bó ṣe ń rò báyìí, ó ń bọ́ sí ọ̀fù ni. Agbára wa kọ́, agbára Ọlọ́run ni. Nísìnyí báyìí, ọ̀nà tí wọ́n tún fẹ́ gbà yọ, wọ́n ṣàfẹ́ lo gbogbo ọ̀nà láti lè rí wípé àwa ọmọ Yorùbá á padà lẹ́yìn bàbá wa Chief Sunday Igboho, tí ó dẹ̀ possible táyé á fi parẹ́. Kódà kí bàbá wa kọ́ sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́ẹ̀ni yìí, ilẹ̀ Yorùbá ò ní gbàgbé wọn. Tí a fi gbá wọn bá nóhun òfin gbá mọ́, ìtí wọ́n ti fi sílẹ̀ ò lè parẹ́. Lóòótọ́, àwọn ò ní sọ pé àṣẹ Yorùbá Nation mọ́, but nǹkan tó máa jẹ́ kí bàbá wa Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nǹkan tó máa jẹ́ kó sọ pé àwọn ò bá wa ṣe Yorùbá Nation mọ́, Ọlọ́run ò mà ní jẹ́ káwa ọmọ Yorùbá rí. Torí pé bàbá yìí, up tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n dúró ní dúró pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Wọ́n dúró dúró pé aṣọ ní ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́. Wọ́n dúró dúró pé láyéláyé kò sí nǹkan kan tó.
Tó máa jẹ́ káwọn sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Irú èèyàn báyìí tó wá dúró tì wá tán, tó dúró 100%, tó fi gbogbo ọlá, gbogbo dúkìá tí wọ́n ní nígbèésí ayé wọn, títí kan ọmọ, ìyàwó, àbúrò, ẹ̀gbọ́n, wọ́n fi gbogbo wọn sílẹ̀ torí pé wọ́n fẹ́ jà fúnlẹ̀ Yorùbá. Ṣé ó wá dáa kí wọ́n kan káwọn olóṣèlú kọ́ wá gbé ẹ dìde? Ó dẹ̀ lè má jẹ́ nìkankan ló gbé ẹ dìde, kó lè jẹ́wọ́ fún ara ẹ lòdìdí ìfẹ́ lu jìbìtì. Ó wá rórúkọ èèyàn fi lu jìbìtì, ó wá jórúkọ ẹni tí gbogbo ayé ń fẹ́. À má kọ sí ayé o, á da kó lọ jáwọ́ ń bẹ̀. Ìwọ̀nba owó tó bá ti rí rí ní ipò ti jẹ lọ, kó dẹ̀ jáwọ́ ń bẹ̀, torí tó bá jáwọ́ níbẹ̀, wàá kọ sí ayé. Ó máa kò ń ṣe pé ó máa kọ sí ayé lásán, ó máa rá máyé, ó máa dẹ́gun arinlẹ̀ pátápátá. Ìyà tó máa wá máa jẹ́ á ju ìyà tó ń jẹ́ lọ tẹ́lẹ̀. Ṣó mọ̀ pé tẹ́lẹ̀ tó ń lo jìbìtì, kò onífóònù lọ́wọ́, kò rówó ra data, ò ń jẹun, ọkàn ẹ balẹ̀, torí ẹni tí ó bá ní fóònù ò lè fi orúkọ èèyàn sí account. Tó bá lọ jáwọ́, wàá dẹ́gun arinlẹ̀ débi pé àti ò ní rówó ra data, fóònù gan máa tà jẹun, wàá wá máa ráre nu ayé. Ṣó mọ̀ pé òkú ayé wà? Káwọn ìṣẹ̀dá kan wà tó ẹ̀pọ̀ ti kú sáyé. If you don't want yours to be like that, ó máa better kó lọ jáwọ́. Bàbá wa Chief Sunday Igboho ní ká sọ fún wọn tó ń lórúkọ wọn tó fẹ́ máa fi lo jìbìtì, wọn ní kò jáwọ́. Àwa tá lè jọ, àwa tí a jẹ́ ọmọ bàbá wa Chief Sunday Igboho, à ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbálá ayé pé wípé a ò gbọ́dọ̀ send owó sẹ́nì kọ̀ọ̀kan tó máa ń lo orúkọ wọn pé ẹ am Sunday. Kódà tó bá bá yín ṣe video call, fake video call wà, gbogbo wa la mọ̀, fake video call ó wà. Ọ̀n bàbá yín ṣe video call, ẹ má send owó yẹn. Irú èmi yìí ká lè pè mí for confirmation, ẹsẹ̀kẹsẹ̀ máa gbé bàbá sórí fóònù bàbá ẹnìkan, bàbá ẹ máa gbóhùn náà, ẹ máa bàbá máa gbọ́, ẹ̀yin náà máa gbọ́. Tẹ bá tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ ẹ̀yin tẹ̀ ń send owó sí fake account lẹ́yìn ní ìfẹ́ bàbá wa Chief Sunday Igboho, àbá òdú ni wá, àìsà ìmọ̀fólókò nàá. Mi ò rò pé yàn kan wà ní movement káàkiri àgbáláyé tó máa nóhùn mọ́ mass burial, tàbí tó máa nóhùn mọ́ àwọn, tàbí tó máa nóhùn mọ́ Koiki Media, tàbí Yèyé Dára, tàbí Yorùbá World Media, tàbí tó máa nóhùn mọ́ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tóun lè pè láti get bàbá direct. Ìwọ tó ń forúkọ wọn lo jìbìtì, tó bá lọ jáwọ́, ọ̀bọ ò ń jèrè lẹ́yìn ọkọ̀. Ọ̀bọ ò kì í jèrè lẹ́yìn ọkọ̀ o, kó o lè jèrè o. Tó bá tètè lọ jáwọ́, tẹ́bá lọ wo kinní yìí, kó lè jẹ́ ẹni tó súnmọ́ wọn ló ń ṣiṣẹ́ yìí, but ẹni tó bá ń kò jẹ́, àwa fi ń dá wọn lójú wípé láìpẹ́ láì jìnnà, àṣírí àtótú. Gbogbo ọmọ ìbáyìí lọ kọ́lẹ̀ bẹ́ẹ̀. Kẹ́ bá wa pín program kó lọ viral.
Yorùbá Nation kì í ṣe OPC o, torí pé kí ni jágbajàgba léwé ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti bo orí wa síbi kíbi ó bá yín o, kíbi ó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back, Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó bàbá dàgbà Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olómìnira Ìgbòho ṣá, kí ló fi mọ̀ kí mọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní, èṣù táwọn ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Ẹni kẹlẹ́ wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn bá gùntàn so.
Ojú lẹ́kùn bá òní ìlú lẹ́kùn lé. No nation, no nation, no nation, no nation, bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìyàwó Olúwa o. Àti rọrin ìrọ̀tà torí ojú ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ ọ̀run yóò sí bàtà nílẹ̀kẹ̀ ọ̀dọ̀. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún àjọjá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. Ẹ ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ ìyẹ́wò. Ìgbòho ṣá o, ṣá o. Ìgbòho ló ṣá bíta ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Ó bàbá dámì, Ìgbòho ṣá o. Masbella Entertainment and TV. Bàbá rẹ̀ bá ṣe lọ́rùn lọ́rùn ká máa lọ pé gbogbo nílẹ̀ dídá tó kó ìmọ̀ bọ̀. Kò sí kankan àti lọ àti bọ̀, ẹni bá ní ká má ṣe dé làwọn lè bá nílé. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Nílé bàbá lẹ́gbàá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la mi ṣètì Sunday.
Àwa làwọn Sunday
Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀. Kò dìgbà tó bá sọ mo mọ Yorùbá o. Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn mágùtàn so. Ojú lẹ́kùn bá ìlú lẹ́kùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Bánjí Akíntóyè.
Bàbá kẹ́pẹ́.
Professor Bánjí Akíntóyè. Àmì kẹfẹ́ èèyàn yèyé kú máa ní o.
Yèyé kúkú.
Màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígbórí ìtẹ́ ó ṣàìsàn láyé.
Ìbà ẹ bàbá Ẹ̀gbá ní gbogbo Ẹ̀gbá èèyàn láyùbá. Ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa bẹ̀rẹ̀. Freedom fighter na you be our own page. Mo kí ẹ sáfẹ́lẹ́. Ìbà ẹ ọkùn ṣe mi o.
Pẹ̀lú gbogbo àwọn máa gbà nínú ìràwọ̀ òwúrà. A ní
Kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so.
Kálágùtàn bá gùtàn so. Ojú lẹ́kùn bá ìlú lẹ́kùn lé.
Brother mi Sunday Adebanjo ní kí n ní, please read this thing out. Nigerian government, Sunday Adeyemo Igboho is not a Fulani terrorist calling Allah Wakubaru Bismillah to kill innocent people in Nigeria. Fulani jihadists attack the Boko Haram, kill innocent people in Zoo Nigeria. Calling Allah Wakubaru Bismillah. So what he's trying to say is Chief Sunday Igboho is not a criminal, he is not a terrorist like this Fulani, so-called Fulani herdsmen. Bí wọ́n ṣe ń pa, that's how it's gonna be.